Tó kọ gidi ayaba níbi yójó adé fún adabọ nígbà tó tọ̀ ń bọ̀ wálé ayé. Iye owó wọn kì í rámáráyé ní iye agbáwọ̀ kì í rámátáyé níkùn. Kódà ṣẹ́ bẹ́yìn iwájú bá gẹ́rẹ́ èrìgì àgbà.
Ní kí nìkan tó ṣe é sẹ́yìn?
Alẹ́ bí oṣù rẹ̀ méje oṣù láyé.
Kò sí.
Daddy, say hi to my friend.
Lóyìn lóyìn lóyìn, kí ló sọ?
Kò ṣẹlẹ̀ láti ìjọ́ tí mo ti wá rú bíbá yìí, kò ṣẹlẹ̀ rí. Ìgbẹ́ ni mo wáyà mo rí pọ́n ti gé orí ẹ lọ o.
Ọmọ mi rè. Èèyàn máa níkà o, kéèyàn tọ́ ọmọ ẹ̀ láti kékeré dàgbà, kí irú nǹkan báyìí wá ṣẹlẹ̀.
Kirikiri ìdá o.
Bu ẹnikẹ́ni tẹ́ gba ẹ̀mí ọmọ mi, tẹ́ bá bí igba ọmọ kò ní kú kan.
Ó ṣe jẹ́ wípé gbà tí àwọn ọmọ ọ̀rẹ́ ẹ̀ kú, òun ni wọ́n assign contract fún ẹ.
Jọ, kí ni mo fẹ́ mọ̀ nípa ikú tó ń pa àwọn ọmọ rẹ̀? Ṣé mi lọ lọ́hùn ni?
Àwọn wọn lẹ ìgbìrà. Yé bàbá bàbá iná tọ̀bọ̀ iná.
Bẹ́ẹ̀ni, wo èpè méje ló gbé ọṣẹ́.
Kọ́ni. Ẹ́ kí ló ní kọ́yìn ṣe?
Yorùbá sọ pé olè ò ní jàgbà kó má ṣe lójú fèrè. Ọmọ mẹ́ta láàrin oṣù kan.
Lórí ọ̀rọ̀ ọmọ tí oní ọ̀sà láìsí, wọ́n gbọ́dọ̀ wọlé o. Ọmọ òun ò gbọ́dọ̀ wọlé.
Age is just a number and it's not a barrier. Àti wípé ọkùnrin ò kí ń kéré fóbìnrin. Mo jùlọ lọ́jọ́ orí.
Èmi ni ẹni tó bá mọ̀ bá ẹ̀ ṣe. Ìjọba lélẹ́yìí o. Omi special gan yẹn sì.
Àṣẹ ẹnu ló nílò bó ti wà. Àṣẹ ẹnu lè dùn dùn. Tọkọ yín bá ti ń sọ fún yín pé ibi tẹ́ wà yóò yẹ ẹ kó.